Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀, olùkọ́.
Lẹ́ẹ̀kan sí i, ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀, olùkọ́.
Lénìí, a ó máa bi ara wa léèrè nípa àwọn ọ̀rọ̀ tí a máa ń lò láàárín ara wa lójoojúmọ́. Today, we'll be having a quiz and a question and answer session about the words and the terms that we use on a daily basis among ourselves. Ǹjẹ́ ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ni, mo ti ṣetán.
Wọ́n ní àwọn ti ṣe tán o. Ká wá kán lu agbami ìbéèrè àti ìdáhùn. Now, let me ask you, what is book? Alàgbà.
Ilé.
No.
I know. Ìwé.
Ìwé, ẹ pàtẹ́wọ́ fún un. Ìwé is book. Now, what is house? Alàgbà.
Ilé.
Ilé. Ilé, ẹ pàtẹ́wọ́ fún un. Ilé is house. Now, when we want to merge house and book together,
Oh.
what is it? Alàgbà.
Ilé ìwé.
Ilé ìwé.
Which means school.
Which means school. Ẹ pàtẹ́wọ́ fún un. Ọmọ ẹ̀ máa ti ń gbọ́ Yorùbá díẹ̀díẹ̀. Ilé ìwé, which means school. Now, what do we call shower in Yoruba? Alàgbà.
Ìwẹ̀.
Ìwẹ̀. Ìwẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún un. Shower is ìwẹ̀. Mo fẹ́ lọ wẹ̀. What is called house? Oh my gosh. Alàgbà, ó yá o.
Ilé. Lé.
Ilé, ẹ pàtẹ́wọ́ fún un.
Ilé.
Now, when we have ilé and ìwẹ̀, ilé àti ìwẹ̀, what is that called? Alàgbà.
Bathroom.
Bathroom. Ẹ pàtẹ́wọ́ fún o. Bathroom is called ilé ìwẹ̀.
Ilé ìwẹ̀.
There we go. Ilé ìwẹ̀, that is bathroom. Now let's move it up a little bit. What is called up or upstairs? Alàgbà.
Up is òkè and upstairs is I'm good and upstairs is sókè.
Upstairs is òkè.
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 Good. Ẹ pàtẹ́wọ́ fún ọ. Now, what is down or downstairs? Alàgbà.
Ìsàlẹ̀.
Ìsàlẹ̀. Ìsàlẹ̀. Kí ni mo pè o?
Ìsàlẹ̀.
Ó dára bẹ́ẹ̀. Ìsàlẹ̀. Now, I'm going to speed it up. What is up? I think we already said that.
Yeah.
Okay, what is sit down? Alàgbà.
Jókòó.
Jókòó, that is sit down. Ẹ pàtẹ́wọ́ fún un. Now, what is stand up? Alàgbà.
Dìde.
Dìde, that is stand up.
Up.
What is go?
Máa lọ.
Máa lọ tàbí lọ. Máa lọ or lọ.
Lọ.
Lọ. That is go. What is come? Alàgbà.
Come is wá.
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 That is come or come here.
Wá. Wá.
Wá.
Wá. Wá.
Wá bí.
Wá.
Wá síbí.
Wá. Wá. Wá.
Correct. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí. Now, what is jump up?
Fò sókè.
Fò sókè. That is jump up. What are you doing? I am jumping. Fò sókè.
Fò sókè, that is jump up. Now, what is yesterday? Alàgbà.
Àná.
Àná. Ẹ pàtẹ́wọ́ fún àná. What is today? Alàgbà.
Òní.
Òní. Ẹ pàtẹ́wọ́ fún òní. That is today. Now, what is tomorrow? Alàgbà. Ah, think about it.
Ọ̀la, ọ̀la.
Ah, ọ̀la. Ẹ bó látẹ́wọ́. Tomorrow is ọ̀la. So we have àná, which was yesterday.
Yes.
We have today, which is òní. And we have tomorrow, which is ọ̀la. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí o. Ibi tí a máa fi àdàgbà ètò tèní yìí kọ́ sílẹ̀ nílélẹ̀. So this will be the end of the quiz. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀ o.
Ó dàbọ̀.